Olúwa lẹ́ni ọmọ akọrin bí ọba.
Ogada.
Excuse lélẹ́lẹ́yẹ. Àṣàbí lọmọ tí mo kọ́kọ́ fẹ́, ó fi mí sílẹ̀, ó lọ jẹ́jẹ́jẹ́, torí kò sówó tó ṣe jẹ́jẹ́jẹ́. Ẹwà ayé mi lóde. Àṣàbí lọmọ tí mo kọ́kọ́ fẹ́, ó fi mí sílẹ̀, ó lọ jẹ́jẹ́jẹ́, torí kò sówó tó ṣe jẹ́jẹ́jẹ́. Ẹwà ayé mi lóde, lóde, lóde. Ẹwà ayé mi lóde, lóde, lóde. Ẹwà ayé mi lóde. Alẹ́ tó lọ ni mo gbà wó. Alẹ́ tó lọ ni mo pawó pawó. Now dem dey call you aṣáwó. Lọ́mọ tó yẹ kó máa jẹ gbádùn pẹ̀lú Pablo. She say I'm living in poverty. Bàbá bá mi ṣé kí n tó pé 30. Kọ́lé mi lé mi kàn bá mi tì. Kí n má ra mọ́tò tán má bá mi tì. She say I'm living in poverty. Ọ̀hún bá mi ṣé kí n tó pé 30. Kọ́lé mi lé mi kàn bá mi tì. Kí n má ra mọ́tò tán má bá mi tì.
Tinúkẹ́ lọ́mọ tí mo kọ́kọ́ fẹ́, ó fi mí sílẹ̀, ó sá lọ sábẹ́lẹ̀, torí kò sówó tó ṣe jẹ́jẹ́jẹ́. Ẹwà ayé mi lóde. Tinúkẹ́ lọ́mọ tí mo kọ́kọ́ fẹ́, torí kò sówó sá lọ sábẹ́lẹ̀, ó fi mí sílẹ̀, ó lọ jẹ́jẹ́jẹ́. Ẹwà ayé mi lóde.
This morning ọmọ ya mi sí na royal rumble. Kò wá ẹlòmíì kó máa fa wàhálà, owó ló kọ́ sí trouble. Má lọ máa ṣe dípò humble o, tó bá pọ̀ jù ó máa fogun. Èmi sọ tèmi lónìí o, tó bá tó bẹ́ẹ̀ kí wọ́n fọ́nbù.
Mo sọ̀rọ̀ ajé, ó yá kájé wá mi rí. Má ti bí obìnrin mú mi, Olúwa má jẹ́ wá mi tì o. Olúwa ọba, ìwọ ló tún lè ṣe. Wá bá mi ṣe tèmi kó gún régé. Àṣẹ bọ̀bọ̀ wẹ́gẹ́ mọ́ nínú obìnrin fẹ́ bá lọ. Kó dúró lọ́jọ́ ṣòro, tó bá pẹ́ jù á sá lọ o. Owó la fi ṣọkọ ọmọ tó dùn. Yàrá bí pèsè jẹ́ kí n lè jájẹ́ ṣẹ́kù o.
Àṣàbí lọmọ tí mo kọ́kọ́ fẹ́, ó fi mí sílẹ̀, ó lọ jẹ́jẹ́jẹ́, torí kò sówó tó ṣe jẹ́jẹ́jẹ́. Ẹwà ayé mi lóde. Àṣàbí lọmọ tí mo kọ́kọ́ fẹ́, ó fi mí sílẹ̀, ó lọ jẹ́jẹ́jẹ́, torí kò sówó tó ṣe jẹ́jẹ́jẹ́. Ẹwà ayé.